Ẹ̀yin èèyàn mi, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́, a kú àárọ̀, a kú ọ̀sán, a kú alẹ́, a kú ìyálẹ̀ta, a kú gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wa. Bẹ́ẹ̀ ni, wọ́n ní bí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán léèékánná. Bọ́n ṣe ń sọ. Bẹ́ẹ̀ ni o, Tadéníkàwò látàná lọ́nà tí ń wá. Ìròyìn yẹn ṣẹ̀ṣẹ̀ dé wa létí. Báyìí, báyìí, báyìí. Pé wọ́n ní wọ́n wá Tadéníkàwò, wọ́n múra fún ó lọ school lánàá. Kó dẹ̀ dé láti school. Bí ìyá ẹ ṣe débẹ̀ pé kán lọ gbé Tadéníkàwò. Wọ́n bá wá Tadéníkàwò tì ní school o. Wọ́n wá gbogbo everywhere. Wọ́n ní bóyá ó wà ní toilet, bóyá ó ṣe nígbà tí ìyá ẹ̀ dé pé òun fẹ́ wá gbé. Wọ́n ò rí. Wọ́n wá surroundings, wọ́n ò rí. Gbogbo àwọn ọmọ ní gbogbo wọn náà jọ ṣeré, wọ́n jọ ń gbá bọ́ọ̀lù, wọ́n ò rí. Wọ́n ní teacher, class teacher Tadéníkàwò bó ti wọ kèrémí báyìí o. Ó ti wọ gàù torí kábíyèsí sọ fún un pé kó bá òun bójú tó ọmọ òun. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ jẹ́ nǹkan tó ṣe wá láàánú rẹpẹtẹ because wọ́n ní wọn ò mọ, wọn ò tiẹ̀ lè rí traces ẹni tó wá mú Tadéníkàwò. Bọ́kùnrin ni o, bóbìnrin ni o. But àwọn èèyàn ti ń suspect àwọn olórí pé kò lè ṣẹ̀yìn àwọn olórí o. Kọ́lọ́run kó gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ẹni tó ń ṣọ́, láṣọ. A mọ bó ṣe wọlé ìwé. Tí CCTV camera bá wà ní school, at least ó yẹ kí wọ́n rí. But mi rò pé CCTV wà ní school yẹn o. Wọ́n ti ń wá láti time, closing time tí àwọn ọmọ jáde nílé ìwé títí di alẹ́ àná, wọn ò tí ì rí Tadéníkàwò. Up till bá ṣe ń sọ̀rọ̀ yìí, a yìí ń tẹ́tí léko. A ì tí gbọ́ wípé wọ́n ti rí. Kẹ́ máa wo ilé ayé, wọ́n ṣe birthday. Èèyàn tún lóun ò tún ní celebrate ọmọ yẹn. Ah! Jésù Olúwa, wọ́n ròyìn, wọ́n ní kábíyèsí ti dàdàkúdà. Ìyàwó ẹ̀ náà ti dìdàkudà láti àná. Wọ́n ti ké pe Governor Adeleke o. Governor Adeleke, báwo la ṣe fẹ́ rí Tadéníkàwò? Wọ́n ní Governor Adeleke ní, "What? Tadéníkàwò again?" Ah! Wọ́n ní sìn, ìdúró ò sí, ìbẹ̀rù ò sí o. Wọ́n ti wọ gàù. Wọ́n ti wọ gbòòrò. Wọ́n ní Governor Adeleke ní, ẹ́, wọ́n máa rí. Wọ́n ló ti da àwọn powerful security tó ń lò, wọ́n ti dà síta pé kán bá òun wá Tadéníkàwò. Tadéníkàwò gbọ́dọ̀ jẹ́ rírí o. Wọ́n ní látàná náà tí ń wá Tadéníkàwò. Ẹ rí pé eléyìí ga, ilé ọlá níyọnu. Ilé ọlá níyọnu. Ńbo ta ló máa kidnap ọmọ yìí nílé ìwé? Eléyìí lágbára o. Ṣé security ni ò tó ni àbí báwo náà ti ṣe eléyìí sí? Security ni ò tó fún Tadéníkàwò ni àbí báwo náà ti ṣe irú eléyìí sí? Irú orin wo la fẹ́ kọ sí eléyìí? Kí ló dé? Kí ló dé? Kí ni nǹkan tó dé? Àwọn wo ló ń ṣe irú eléyìí? Ah! Wọ́n ní bẹ̀tẹ̀ Governor Adeleke, wọ́n ní gbogbo àwọn tí tó ti kidnap Tadéníkàwò rí, kán bẹ̀rẹ̀ sí ní arrest wọn. Wọ́n ti ń arrest wọn. Wọ́n náà ti ń arrest wọn o. Àtò mọ̀ ń pa ẹ̀ o, àtò mọ̀ nípa ẹ̀ o, àti ìwọ tó ti attempt sí Tadéníkàwò àti ìyá ẹ̀, àwọn tó ti ṣerú eléyìí rí, pé kán bẹ̀rẹ̀ sí ní wá wọn. Wọ́n náà ti ń arrest wọn. That is nǹkan tá a gbọ́ Ní internet space. Òun mo ní kí n gbé wá sí etí gbọ́ yín, ẹ̀yin èèyàn mi. Torí eléyìí lágbára. Kọ́lọ́run bá wa ṣe Tadéníkàwò ní rírí o. Lágbára Kristi Jésù, Ọlọ́run á bá wa ṣe ní rírí. Eléyìí lágbára o, Ọlọ́run á bá wa ṣe ní rírí. A ti wá ṣe irú eléyìí sí kábíyèsí. Báà ní irú eléyìí ṣe fẹ́ máa wáyé nígbà gbogbo? Àgbọ̀ ni o. Àmọ́ àrí rí ní a lọ sáàfin lọ gbọ́ information yìí o. A dẹ̀ mọ bọ́rọ̀ yìí ṣe jẹ́ o. Wọ́n sọ fún wa ní internet space láti gbọ́. Kí Tadéníkàwò jẹ́ rírí o. Kán ṣe é ní rírí o. Ọlọ́run á fún àwọn security agent tí kábíyèsí rán, tí Governor Adeleke rán síta. Ọlọ́run á jẹ́ kí wọ́n rí wọn o. Ọlọ́run tó lètò, òun ni kó wá ṣètò yìí o. Torí eléyìí ó tójú súyàn pé kí ni ká ti gbọ́. Kí ni kábíyèsí ń ṣe? Ó ti tó gẹ́ tó máa wá. Kábíyèsí, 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 ó kàn ń gbé gbogbo wọn lọ́kàn gbóná. Ó ń pàṣẹ pé kí báyìí rí fún wọn, kí báyìí. Bẹ́ẹ̀ tí wọ́n yìí wà láàfin. Kí ni assurance gan pàápàá? Torí mo máa ti ẹ̀ ń bira mi léèrè. Ẹ̀yin èèyàn mi, kẹ́ bá wa ṣàlàyé, kẹ́ bá wa rí sí. Ká gbogbo, torí gbogbo àjọ ń sọ àsọyé pọ̀ fúnra wa. Torí ó tiẹ̀ máa ń yà mí lẹ́nu pé kí ni assurance pé kí kábíyèsí tiẹ̀ sweep gbogbo wọn kúrò láàfin? Ṣé wọn ti ní máa tún máa gbé òkèèrè máa ta ọfà? Question tí mo béèrè lọ́wọ́ ara mi. Ṣé wọn ò ní máa tún gbókèrè máa tún tọfà? Kọ́ tiẹ̀ sọ pé wọ́n tiẹ̀ lọ. Ah, torí báwo ni ta ló lè mú afẹ́fẹ́? Torí gbogbo wọn yìí máa máa jà ràìnràìn kiri. Ṣé pé, ah, ẹ̀mí mímọ́, ẹ ṣeun. Màá tún béèrè lọ́wọ́ ara mi pé tí kábíyèsí bá tún rán Queen Naomi àtàwọn ọmọ ẹ̀ lọ sí ìlú òyìnbó, báwo ni nǹkan yẹn ṣe máa, báwo ni wọ́n ṣe fẹ́ ṣe tí kábíyèsí sọ pé ìyàwó òun gbọ́dọ̀ wà ní sàkání òun? Pé Naomi gbọ́dọ̀ wà ní ààfin kó òun máa rí. Bẹ́ẹ̀ ni, Queen ni. Queen ò gbọ́dọ̀ wà ní òkèèrè réré. Queen dẹ̀ gbọ́dọ̀ wà láàfin pẹ̀lú ọmọ, pẹ̀lú àwọn ọmọ. Kí ni ilẹ̀ Odùduwà ń ṣe ń sìn? Kí ni wọ́n fẹ́ ṣe? Kábíyèsí, ẹ ké gbàǹjarè kí gbogbo Odùduwà Yorùbá kó wá gba kábíyèsí nínú ìṣòro ńlá tó wà yìí. Ah ah, kò sí nǹkan tí ò ṣeé ṣe lábẹ́ ọ̀run, àfi tí Ọlọ́run ò dá. Ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run bá ti dá, ah ah, ó máa ṣeé ṣe. Kábíyèsí, ẹ ké gbàǹjarè sí gbogbo àwọn ọdún tí wọ́n mọ̀ ìpa apá yín ò ká, agbára yín ò gbé nílùú tó lọ́ba tó níjòyè. Àbá kábíyèsí, ẹ wá nǹkan ṣe sí i. Torí tá a bá sọ lọ sọ́bọ̀, kábíyèsí, ẹ wá nǹkan ṣe sí i. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi tó jẹ́ ọlọ́gbọ́n jùlọ, ọ̀rọ̀ rèé o, kẹ́ bá wa gbé yẹ̀ wò, kẹ́ bá wa fi sí comment section, kẹ́ lè bá subscribe, kẹ́ jọ. Ẹ jẹ́ kí ẹ pín viral kó lè ká gbogbo everybody kó bá a dá sọ̀rọ̀ yìí. Agbára Ọlọ́run, ọpọlọ yín ò ní dàrú o. Ìmọ̀ yín, Ọlọ́run yóò máa bá mú ṣẹ o. Lágbára ẹ̀jẹ̀ Jésù. Agbára Kristi, ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbá o. Bẹ́ẹ̀ ni, ikọ́ ò ń kọ́ ọmọ ejò lẹ́sẹ̀ o. Gbogbo ọ̀nà yín yóò máa lọ truly. Gbogbo nǹkan tí ẹ bá pa láṣẹ, tẹ sọ fún Ọlọ́run pé kó ṣe fún yín, gbogbo ẹ̀ lọ́lọ́run máa ṣe o. Agbára Kristi Jésù, ẹ ṣé gan èèyàn wa. Ẹ ṣé ń tẹ́tí sí wa. Ẹ kú etí gbọ́ wa. Jésù Kristi, Olúwa wa. Àmín. Bye.